Àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn dábàá pé kí àyájọ́ ọjọ́ Ìṣẹ̀ṣe máa jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 11 oṣù keje ọdún yìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ògùn dábàá pé kí gbogbo ogúnjọ́ oṣù kẹjọ lọ́dọọdún máa jẹ́ àyájọ́ ọjọ́ Ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn. Lásìkò ìjókòó ilé èyí tí Ọlákúnlé Olúọmọ tó jẹ́ olórí ilé náà darí ni wọ́n ti fẹnukò pé kí àyájọ́ ọjọ́ Ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ ọ̀hún máa jẹ́ ọjọ́ ìsinmi fún àwọn òṣìṣẹ́ ìjọba àti gbogbo èèyàn ìpínlẹ̀ náà. Lórí ọmọ ilé tó pọ̀ jùlọ, majority leader Yusuf Sheriff ló dábàá yìí, tí Lukman Adeleye, ẹni tó jẹ́ olórí ọmọ ilé tó kéré jùlọ, minority leader, sì ṣìkejì àbá náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin ni wọ́n fọwọ́ sí àbá ọ̀hún, wọ́n sì tẹnumọ́ pé àbá náà yóò jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá fẹsẹ̀ múlẹ̀ nípínlẹ̀ wọn, tí àwọn àrọ́mọdọ́mọ tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la yóò sì lè jogún bá a. Nínú ọ̀rọ̀ tiẹ̀, olórí ilé ìgbìmọ̀ yìí, Olúọmọ, ní ìgbésẹ̀ yìí yóò jẹ́ kí ọ̀pọ̀ èèyàn ka àṣà Yorùbá sí nǹkan pàtàkì. Ó fi kún un pé ìjọba àpapọ̀ nìkan ló lè fòǹtẹ̀lú kí ìsinmi máa wà ní gbogbo àyájọ́ ọjọ́ Ìṣẹ̀ṣe.